It was a joyful moment at the Pentecostal Sanctuary Bible Ministry at the celebration of her 26th anniversary and 20th annual convention with the theme God of All Sufficiency. The service was indeed a glorious one as people from all walks of life came together recently to celebrate this glorious moment.
Genesis 26, from verse 1 to 22. And it says, and there was famine in the land, beside the first famine that was in the days of Abraham and Isaac, unto Abimelech, king of Philistines, unto Gerar. And the Lord appeared unto him and said, Go not down into Egypt, dwell in this land, which I shall tell thee of. Sojourn in this land, and I will be with thee, and I will bless thee, for unto thee and unto thy seed I will give all this country. I expect us to say amen. And I will perform the oath which I swear unto Abraham thy father.
Mo retí kí a sọ pé àmín.
And I will make thy seed multiply as the stars of heaven. And I will give unto thy seed all these countries. And in thy seed shall all the nations of the earth be blessed. Because that Abraham obeyed my voice, and that he kept my charge, my commandments, my statutes, and my laws. And Isaac dwelt in Gerar. And the men of the place asked him of his wife, and he said, She is my sister. For he feared to say, She is my wife, lest said, the men of the place should kill me for Rebekah, because she was fair to look upon. Verse 8. And it came to pass, when he had been there for a long time, that Abimelech, the king of Philistines, looked out at a window and saw, and behold, Isaac was sporting with Rebekah his wife. And Abimelech called Isaac and said, Behold, of a surety she is thy wife, and thou said thou, she is my sister. And Isaac said unto him, Because I said, lest I die for her. And Abimelech said, What is this thou hast done unto us? One of the people might likely have lain with thy wife, and thou shouldest have brought guiltiness upon us. Verse 11. And Abimelech charged all his people, saying, He that toucheth this man or his wife shall surely be put to death. Then Isaac sowed in the land, and received in the same year an hundredfold, and the Lord blessed him. And the man waxed great, and went forward, and grew until he became very great. Verse 14. For he had possession of flocks, and possession of herds, and great store of servants. And the Philistines envied him. For all the wells which his father's servants had digged in the days of Abraham his father, the Philistines had stopped them, and filled them with earth.
And Abimelech said unto Isaac, Go from us, for thou art much mightier than we. And Isaac departed thence, and pitched his tent in the valley of Gerar, and dwelt there. And Isaac digged again the wells of water, which they had digged in the days of Abraham his father. For the Philistines had stopped them after the death of Abraham. And he called their names after the names by which his father had called them. And Isaac's servants digged in the valley, and found there a well of spring water. And the headmen of Gerar did strive with Isaac's headmen, saying, The water is ours. And they called the name of the well Esek, because they strove with him. And they dig another well, and strove for that also. And they called the name of it Sitnah. And he removed from thence and digged another well, and for that they strove not. And they called the name of it Rehoboth. And he said, For now the Lord hath made room for us, and we shall all be fruitful in the land.
Think about you.
Èyí tí a gbé ẹni tó gbé lẹ́gbẹ̀ẹ́ rẹ̀ gan ò tiẹ̀ rò sí ọ.
That your people, your kinsmen doesn't think of you.
Èyí tí àwọn ará rẹ̀ ò lè rò mọ́.
Bigger thing, mighty thing, excellent thing, honorable thing, higher position.
Àwọn títóbi, àwọn títayọ, àwọn ọlọ́lá, ipò tó ga jù.
Lekabo sendekanta. Bigger thing that don't even think towards your children.
Àwọn títóbi tí a ò rò rò àwọn ọmọ rẹ.
Receive in the name of Jesus.
Gbà á lórúkọ Jésù.
Miracle that have never been in your family.
Ìyanu tí ò sí nínú ìran rẹ rí.
Many families have never tasted big thing in their generation.
Àwọn ẹbí kan nínú ìran wọn wọn ò tiẹ̀ tí ì fọwọ́ kan tó tóbi rí.
As from today, the miracle that your family have never tasted,
Láti òní lọ. Iṣẹ́ ìyanu tí ẹnikẹ́ni nínú ẹbí rẹ ò ní rí.
mighty position they have never held,
Àwọn ipò ńlá tí ẹnikẹ́ni ò dé rí.
appointment they have never given,
Àwọn ipò tí a yàn tí wọn ò ní rí.
they have never received, honor that none of your family member have ever received.
Èyí tí wọn ò tí ì gbà rí. Ọlá tá ò fún ẹnikẹ́ni nínú ìran rẹ rí.
In this convention,
Nínú ìpàgọ́ ọdún yìí,
I receive for you and your children in the name of Jesus.
mo gbà fún àti fún ọmọ rẹ, àmín.
Receive in the name of Jesus.
Gbà á lórúkọ Jésù.
Mikabo sende keli ketrini asele kantaya bosanda. Brako bobo senda. Favor that I've never seen in your generation.
Ojú rere tá ò rí ní ìran rẹ rí.
Mikabo sendeka. It has never been in any Abraham generation of the position God placed in.
Kò sí ní ìran Ábúráhámù kankan rí ìpele tí Ọlọ́run fi sí.
None of Moses' generation have ever received the honor God bestowed and great, great honor bestowed upon him.
Nínú ìran Mósè kò sí ẹni tó ní ipò ọlá tí Ọlọ́run fi Mósè sí.
May I say to you, I have never seen any prophet
Mo wá sọ fún ọ. Mi ò tí ì rí wòlíì
in the generation of Elijah, Elisha,
nínú ìran Èlíjà àti Èlíṣà.
Bakabo Sendeke Liketene Asedekanta. The grace, Makobo, and the anointing that the Lord bestowed upon them have never come upon anybody in their own time.
Oore ọ̀fẹ́ àti ìfòróyàn tí Ọlọ́run fi fún wọn kò wá sí orí ẹlòmíràn ní ìgbà tiwọn.
I have never seen in the time of that King Hezekiah,
Mi ò rí rí. Ní ìgbà ayé ọba Ẹsẹ̀káyà.
the grace that God bestowed upon it have never been.
Oore ọ̀fẹ́ tí Ọlọ́run yọ̀ǹda fún kò sí rí.
It has never been in the time of Solomon.
Kò sí ní ìgbà tí Sólómọ́nì pẹ̀lú.
It has never been in the time of David.
Kò sí ní ìgbà tí Dáfídì pẹ̀lú.
I declare upon you a grace that have never been in your generation, in your community.
Mo sọ sí ẹ̀dá rẹ lónìí. Oore ọ̀fẹ́ tí ò tí ì sírù rẹ̀ rí ní ìran rẹ, ní ìgbò agbègbè rẹ àti ìwọ àti ọmọ Jésù, àmín.
You and your children, receive in the name of Jesus.
There was ordination of new deacon and deaconesses, assistant pastors and pastors who have been found worthy and committed to carry on with the work of the ministry.
To the body of Christ in the name of the Father, the Son, and the Holy Ghost. Yes. Do well, be empowered into the ministry. Receive it in the name of Jesus. Empowerment for you in the ministry, into the full ministry as a full pastor. Receive the grace. Receive the grace. Receive the grace. Do and do exploit for the Lord. In the name of Jesus. Receive it right now.
Iyunade, President PSBN Worldwide.
A fẹ́ ṣe àjọyọ̀ àti a fẹ́ mọ rírì.
The anniversary message with the theme, God of All Sufficiency, was given by Assistant Provincial Pastor of Redeemed Christian Church of God, Pastor Akin Onimole.
In the book of Genesis chapter 12,
Nínú ìwé Genesis orí 12, mo fẹ́ kà láti ibẹ̀.
verse 1 to 4. Now the Lord has said unto Abraham, get thee out of thy father's house unto a land that I will show thee.
Bí Ọlọ́run ti sọ fún Ábúráhámù, ní ilé bàbá rẹ, lọ sí ilẹ̀ kan tí èmi ó fi hàn ọ́.
And I will make of thee a great nation, and I will bless thee, and make thy name great, and thou shalt be a blessing.
Èmi ó bùkún fún
And I will bless them that bless thee, and curse thee that curse thee, and in thee shall all families of the earth be blessed.
àwọn tí ó bùkún fún ọ. Àwọn tó fi ọ́ ré èmi ó fi ré. Nínú rẹ̀ ni a ti bùkún fún gbogbo ilé ayé.
So Abraham departed as the Lord had spoken unto him, and Lot went with him.
Bẹ́ẹ̀ ni Ábúráhámù lọ bí Ọlọ́run ti sọ fún un. Lọ́ọ̀tì sì bá a lọ.
And Abraham was 75 years old when he departed out of Haran.
Ábúráhámù sì jẹ́ ẹni 85 ọdún nígbà tí ó jáde ní Háránì.
I want to believe many of us are familiar with the story of Abraham.
Mo gbàgbọ́ wípé gbogbo àwọn ìtàn Ábúráhámù.
This man had literally nothing when God called him.
Ọkùnrin yìí kò ní ohunkóhun nígbà tí Ọlọ́run pè é.
But because of simple obedience, God made him a great nation.
Nítorí pé ó ṣe ìgbọràn, Ọlọ́run sọ di orílẹ̀-èdè ńlá.
Such that today, the whole world has been blessed through Abraham.
Débi wípé bí lónìí yìí, gbogbo àgbáyé la bùkún fún nípasẹ̀ Ábúráhámù.
That is why you and I can blessings are mine.
Lónìí pé ìbùkún Ábúráhámù tèmi ni.
I pray in the mighty name of Jesus, let the blessing of Abraham.
Mo gbàdúrà ẹnikẹ́ni tó wà bíbá yìí tí ò tí ní àsopọ̀ mọ́ ìbùkún Ábúráhámù, Ọlọ́run yóò so ọ́ pọ̀ mọ́ ìbùkún Ábúráhámù ní orúkọ Jésù.
God will connect you with that blessing in the mighty name of Jesus. So who is this all-sufficient God?
Ta ni Ọlọ́run tó ní ànító gbogbo yìí?
The all-sufficient God is the God who sustained the Israelites in the 40 years when they were in the wilderness.
Ọlọ́run tó ní ànító gbogbo yìí, òun ló rọ Ísírẹ́lì lọ́wọ́ fún 40 ọdún tí wọ́n wà nínú aginjù.
Deuteronomy chapter 2 verse 7.
Ìwé Dítórónì orí 2 ẹsẹ̀ 7.
Deuteronomy chapter 2 verse 7.
Dítórónì orí 2 ẹsẹ̀ 7.
For the Lord thy God hath blessed thee in all the works of thy hand. He knoweth thy walking through this great wilderness. These 40 years the Lord thy Lord hath been with thee, thou hast lacked nothing.
Nítorí tí Olúwa Ọlọ́run rẹ ti bùkún ọ nínú iṣẹ́ ọwọ́ rẹ gbogbo, ó ti mọ ìrìn rẹ ní aginjù ńlá yìí. Ní 40 ọdún yìí Olúwa Ọlọ́run rẹ ti ń bẹ pẹ̀lú rẹ, ọ̀dà ohun kan kò dá ọ.
These Israelites, they did not need to work for 40 years.
Àwọn ọmọ Ísírẹ́lì wọn nílò láti ṣiṣẹ́ fún 40 ọdún.
God provided food for them.
Ọlọ́run pèsè jíjẹ fún wọn.
As a matter of fact, even the clothes they were wearing, God preserved it.
Lótìtọ́, aṣọ tí wọ́n wọ̀, Ọlọ́run dá aṣọ wọn sí.
The shoe on their leg, God preserved it.
Bàtà tí wọ́n wọ̀, Ọlọ́run dá sí.
They did not need to change any.
Wọn ò nílò láti pààrọ̀ ohunkóhun.
In fact, in Deuteronomy 29 verse 5,
Ní ìwé Dítórónì orí 29 ẹsẹ̀
God himself Old upon you, and thy shoe is not waxing old upon thy foot.
Èmi sì ti mú yín rìn ní 40 ọdún ní aginjù. Aṣọ yín kò gbó mọ́ yín lára, bàtà yín kò sì gbó mọ́ yín ní ẹsẹ̀.
In the mighty name of Jesus, this same all-sufficient God
Ní orúkọ Jésù, Ọlọ́run tó ní àìtó gbogbo yìí,
who sustained the Israelites for 40 years,
èyí tí yóò bọ̀ àṣírí àwọn Ísírẹ́lì ní 40 ọdún.
is the same God who has been sustaining your life.
Ọlọ́run kan náà yìí òun ló bọ̀ àṣírí rẹ tó bá ọ ṣe.
He will yet sustain you the more in the name of Jesus.
Amen.
As the Lord has called you into service
Bí Ọlọ́run ṣe pè yín sí iṣẹ́ ìránṣẹ́,
and grant unto you privilege
tó sì fún yín ní àǹfààní
to be part of people that ushering people into the kingdom,
láti jẹ́ ọ̀kan lára àwọn tó mú àwọn ènìyàn wọ ní ìjọba Ọlọ́run.
you will never miss that kingdom.
Ẹ ò ní sọ ìjọba náà nù.
Any plan of evil, any frustration from any quarter
Gbogbo iṣẹ́ kíṣẹ́ òkùnkùn, gbogbo ìjákulẹ̀ níbikíbi
that may stand against your ministry
láti lòdì sí iṣẹ́ ìránṣẹ́ yín, láti dojú ìjà kọ yín,
or challenge you, either presently or in future, that forces aside shall be destroyed.
bóyá nísinsìnyí tàbí ní ọjọ́ iwájú. Gbogbo tí a yàn yìí Ọlọ́run á pa wọ́n run.
Anyone appointed against you shall be cut off.
Gbogbo ẹnikẹ́ni tí a yàn lórí Ọlọ́run á ké wọn kúrò.
Anything appointed against your progress, against your calling,
Gbogbo tí a yàn lòdì sí ìtẹ̀síwájú yìí pé
who says he will not allow you to excel in the ministry,
gbogbo tó sọ pé òun jẹ́ ká tayọ nínú iṣẹ́ ìránṣẹ́.
who says he will not allow you to perform,
Gbogbo tí òun jẹ́ ká ṣe títayọ.
who says the benefit of calling you will not enjoy it.
Alẹ́ náà tó sọ pé àǹfààní ìpè rẹ̀ ò ní ní.
Who are the forces of occultic or generational curse?
Kí àwọn agbára búburú náà.
For any cause from any quarter,
Ẹ̀dùn kan láti fi kíbi
community or where you are born,
ní agbègbè tàbí níbi tí a gbé bí yín.
I declare them to be destroyed in the name of Jesus.
Well, it's a time to thank God, to appreciate God, to look back. I started a long way with the ministry, so I know that God has been faithful. I'm also a beneficiary of God's goodness. I've heard testimonies that goes beyond human understanding, that only God and God of all sufficiency.
Well, we bless God. I appreciate God so much. For me to have been ordained today, it's only by His grace, not by my power or by my might. But I know that God has called me, will empower me the more to serve Him better. This
Was very glorious, and the anniversary too. The anniversary was very glorious too. We really enjoyed the program and the sermon. We really enjoy it. I am part of the ordinees.
Okay, number one, let me say I consider it a privilege to be part of this, to be associated with this ministry. This is my first time on this their campground, and it's an awesome place. And I think it has been a very, very wonderful convention.
To tell them that God is sufficient for them in all aspects of life. That they should follow God sincerely, not looking here and there, not looking at the tension. We have serious tension around the world today, but they should keep focus on the Lord Jesus Christ and accept him as their Lord and their personal Savior. That they should be focused on the word of the Lord. Focus on whatever God has given to them. He will surely bless them with the work of their hands.
For the anniversary is very awesome. We saw God in action. Saw him in action since March 11, while we conducted the press conference. And secondly, when we started the program last Monday, it has been so good, and we could see heaven being opened for every individual that attended the program. Even today, he has been a faithful God, and he will continue to be faithful. He is a great God that will never fail.
Very wonderful. You know, when God told you whom he is, he said, I'm God of all sufficiency. And that's a message to us in this convention, that he knew that our country, our world is in situation of insufficiency. And he tried to send message to the world that, well, in respect of your situation, I am God of all sufficiency. So that is asking us to connect to him, that in connection to him, then we're going to have sufficiency in all things. That's what God is saying to us.
Ìwọ lèmi ní, ìwọ lèmi mọ̀.